Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kọ́lá títí sí ìkìlù mi, ọmọ Bọ́lá, aṣáájú ni ẹ ò ẹni dọ̀là rẹ̀ ìsúnmọ́ bí. Àsìkò ẹ̀ rèé nínú gbogbo ẹgbẹ́ òní ìfújì wọlé lórí. Olórí ìwàyé kò lọ títí olórí ìwà jọ̀wọ́ o. Àyìndé olórí ìwàyé olórí ìwà jọ̀wọ́ o. Ṣé bí wọ́n bá gbójúlé? Ìwọ ṣáà láfẹ̀yìntì. Wọ́n lọ́wọ́ kò bá bàbá wa o. Àyìndé Síkírù Àmìbò lọ. Èyí ẹ̀ṣẹ̀lẹ̀ ní Wàsíù torí Àlàó Adé. Súlẹ̀ mọ́nà Àlàó Adékúnlé. Nínú àlàáfíà, nínú ọlá ńlá, àbá ẹ̀ṣọ́jọ́ gbogbo Àlàó. Òní kú ní rewérewe. Àlàó ìfẹ́ ta làgbà máa ní. Àlàó mẹ́ta làgbà ní. Lórúkọ lọ́wọ́ ọba, lórúkọ Elédùmarè, lọ́lá àwọn tó bí ẹ̀ lọ́mọ. Súlẹ̀ Àlàó, yàmi létí, ìwé mẹ́ta làgbà ní. Bí gbangba láàrin èrò, màá dẹ̀ kó mẹ́tẹ̀ẹ̀ta òun yé lọ. Màá wá gbàládùá, ó bá ti gba mẹ́tẹ̀ẹ̀ta kò lò ó dáadáa. Lẹ́yìn bá ti dórí 50, orí Ọlọ́run ọba ni. Àlàó Súlẹ̀ mọ́nà wàá rí. Wàá rí ohun tó dọ̀tí, wàá rí ohun tó mọ́. Wàá rí ohun tí ò dá, wàá rí ohun tẹ́nu ò lè sọ. Wàá rí ohun tó bad gẹ́gẹ́ bí èdè olóyìnbó. Wàá rí ohun tó burú. Ojú ẹ lọ fi rí. Àlàó Súlẹ̀ mọ́nà mi ṣùgbọ́n bó o bá ṣe bí ẹni tí ò rí nǹkan kan, ó ṣẹ̀ṣẹ̀ dàgbà ni. Sùlẹ́mọ́nà wàá má ṣírí ọmọ èèyàn, wàá mọ ohun tí ó dá, wàá mẹni tá a dúró dè, wàá mẹni tá a sá fún, wàá mẹni tó ń ṣe bàjẹ́, wàá mẹni tó ń ṣe burúkú, wàá mọ gbogbo àṣírí oríṣiríṣi. Ṣùgbọ́n torí pé o mọ̀ pọ̀ sàn kọ́kọ́, ìgbà yẹn kọ́kọ́ ló ṣẹ̀ṣẹ̀ dàgbà. Ó di mélòó? Ó di méjì ní àyè ara bá ń bí. Mo ti sọ wàá rí, mo ti sọ wàá pọ̀. Wàá wá nílé ṣe ìléṣẹ́ máa ń bọ̀ làwọn ọ̀tọ́mọ ẹ̀dá ń ṣe. Wàá rí èèyàn mẹ́ta tó ó bímọ mẹ́ta, èèyàn kan ó bímọ mẹ́ta, ó pa kan, ó ìkan mọ́lẹ̀, ó fi kan jáde sí ìta gbangba, yóò ṣojú ẹ, ò lè sọ fáyé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.